ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبعد، والسلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tó tọ́ sí, ọba tí ọpẹ́ tó yẹ, ọba tí ó dá èmi àti ẹ̀yin sí ayé, ó wá jẹ́ kí ẹ̀dá wa kó yàtọ̀ sí ọ̀pọ̀nú ẹ̀dá. Ọba náà ni a dá ọpẹ́ fún. Àsínú àwọn èyí tí ń fi àyàfi wọ́, àsínú àwọn èyí tí ń gbó àríra wa léèyàn. Ọba wa ṣe wá ní ẹ̀ṣà láàrin àwọn gbogbo ohun tó dá pátápátá. Ọba náà tó wá ṣe wá ní èèyàn láàrin àwọn èèyàn nínú pé tó fi Islam fi kémi àti ẹ̀yin. Ọba yìí la dá ọpẹ́ fún o. Islam náà gidi léyìí tó dá tó bá ìlànà tọlọ́run àti súnà Muhammad. Ọlọ́run jẹ́ kémi àti ẹ̀yin ká fi lò ṣẹ̀mí ayé ká tó di pàlọ́ bá Ọlọ́run. Àwa bẹ̀ Ọlọ́run, asáde Ọlọ́run, aképe Ọlọ́run. Gbogbo èyí tèmi àti ẹ̀yin tá à ń gbọ́ yìí, tí sọ táwa tá à ń sọ àti tẹ̀yin náà tẹ̀ ń gbọ́, kò ní jẹ́ ìbálẹ́jọ́ burúkú fún wa o. A jèrè ẹ̀ láyé kọ̀kọ́ sáré gbangba àlìkìyámà o, ọ̀tún àtòsí wa. A sì padà bá níbi tó bẹ́lẹ́rì lọ́dọ̀ Ọlọ́run. Àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Akẹ́yìndé gba ẹ̀gbọ́n abiyamọ̀gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run, orí ajẹ́njẹ́ta rẹ̀ kọ́ ọmọ bá Ànábì wa Muhammad ní ìlú Madina, àwọn ará ilé, àwọn sàábà àti gbogbo àwọn tó fẹ́ fi ìṣẹ̀mí ayé wọn, wọ́n fi jọ ti Muhammad. Ìkẹta ní tọ́lọ́ Ọlọ́run jọ máa bá wọ àwọn èèyàn yìí. Ihwatal mu'minin, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú ìgbàgbọ́, àwa lọ́kùnrin, àwa lóbìnrin, Ọlọ́run tún ní òní á tún padà pàdé lórí ilẹ̀ Ọlọ́run láti fi bá ní ohun tàmà ní gbólóhùn kan sí méjì tó jẹ́ tọ̀rọ̀ Ọlọ́run tànábì Muhammad. Ká tó mú padà nípa tẹ̀síwájú, àwọn èèyàn kan lọ́lọ́run ṣe ohun tàmà ní sábàbí ohun tẹ́ ń gbọ́ yìí. Ọlọ́run dákun bá wa dà sí wọn lápò. Níbi tí wọ́n ti gbé yíyọ dọ́là kan, dọ́là méjì tó fi ń jẹ́ kí ayé mọ gbọ́rọ̀ Ọlọ́run ọba lẹ́nu wọn àti gbogbo àwọn ọmọ ìyá mi pátá tí wọ́n mọ gbé ètò yìí. Ọlọ́run dákun bá ṣàlékún kẹ́ fún wọn. Àwọn tó wá ń ṣe ètò náà lọ́tún ọ̀tún, ìwọ ṣe lónìí, ìwọ ṣe lọ́la, ìjọba ìwọ náà ó ṣe iṣẹ́ tó lágbára ni.
Àkúntún ọlágbá Ọlọ́run bá ti bá jogún rẹ̀ fún yín. Àwọn tí wọ́n ṣiṣẹ́ ní ohun tamọ̀ lérí plateau ní pápá, àtọrọ àgbéga, àlékún ìgbàgbọ́, àtọrọ fáwọn náà. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, wáàsí òní ló mọ̀ sọ níbi ohun tamọ̀ ní al-kalimatu tayyiba, al-kalimatu at-tayyiba, gbólóhùn tó da, gbólóhùn tí ó rẹwà. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Kí là ń pè bẹ́ẹ̀ ní gbólóhùn tó da? Kí là ń pè bẹ́ẹ̀ ní gbólóhùn tó rẹwà? Èyí ní tí a gbọ́dọ̀ mọ́ gbọ́ lẹ́nu mùsùlùmí Allah, gbólóhùn tó da, gbólóhùn tó rẹwà, gbólóhùn tí ló sì mú olówó rẹ̀ tó sọ ló sọ lórí lọ́dọ̀ Ọlọ́run, lórí kẹlá ayé kọ̀ọ̀kan sáyé gbangba àlìkìyámà. Eré ìwé ni wá sí fẹ́ lọ lónìí jàmá. Kí là ń pè bẹ́ẹ̀? Ọlá òní bẹ fún. Kí là ń pè bẹ́ẹ̀ ń pé gbólóhùn tó da? Ọlá òní wà ń bẹ fún gbólóhùn tó da. Ǹjẹ́ gbólóhùn bọ́dà, ǹjẹ́ ń bẹ ní ìjọsìn? A mọ̀ gbọ́ nísìnyí ẹ̀yọ̀mọ̀ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam àlóríire. Tá bá fẹ́ wo ohun tá a mọ̀ ní gbólóhùn tó da, àwa mùsùlùmí Allah, wallahi orí ńlá ní tọ́lọ́run bá jẹ́ kí gbólóhùn tó da kó máa jáde lẹ́nu mùsùlùmí, tí máa ń jáde lẹ́nu mùsùlùmí, oríire ńlá ni fún mùsùlùmí ọ̀hún. Oríire tó nípọn ni, oríire tóun náà ò lè jẹ tán ni. Kódà ló mọ̀ jẹun tá mọ̀ lóríire yìí, ló mọ̀ jẹun tá mọ̀ ní oríire yìí, ló mọ̀ jẹun tá mọ̀ ní oríire yìí títí ló fi jáde kúrò láyé. Kódà ní Yorùbá tó sí mọ́ ló mọ̀ jẹ oríire nígbà tí àbá jẹ́ ti ń sọ gbólóhùn tó da láti inú ẹnu, tí gbólóhùn tó da ń jáde lẹ́nu ẹ̀. Dhakara ba'd al-mu'akhirin, ǹjẹ́ mọ̀ pé àwọn tó ní ìtàn, àwọn tán mọ̀ tán, wọ́n sọ ọ̀rọ̀ kan fún wa ní ìjọ kan nínú tírà. Wọ́n pè wá sáàkíyèsí nípa ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yìí ó ṣẹlẹ̀ láàrin Yehudi kan àti àtìbá ọ̀kan nínú àwọn àtìbá tàbí'in. Ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin Yehudi àti ohun tàmà ní ọ̀kan nínú àwọn àtìbá tàbí'in, àwọn tí ó pèlé àwọn tàbí'in, èyí ni àwọn tó rí àwọn sàábà, àwọn tó rí àwọn sàábà, àwọn tó wá rí àwọn tó rí àwọn sàábà là ń pè ní àtìbá tàbí'in, tí wọ́n sì gba ìmọ̀ lọ́wọ́ wọn. A máa ń pe arákùnrin ní Ibrahim bun Adham, a pè ní Ibrahim bun Adham. Yahudi kan gba ẹ̀gbẹ́ rẹ̀ kọjá ńjọ́ kan. Anna Yahudiyan marra bi Ibrahim bun Adham rahimahullah, fa arada dhalika al-yahud an yastafiza Ibrahim. Ṣẹ́mà àwọn Yahudi ọ̀tá Ìsìlámù ni wọ́n ti jẹ́ lọ́jọ́ tó ti pẹ́, tọ́lọ́run sì ti fi hàn wá nínú Al-Qur'ani. Ọlọ́run sọ fún Ànábì Muhammad gbé walan tarda anka al-yahud wala nasara hatta tattabi'a millatahum. Àwọn Yahudi àti Nasara wọn lè yọnu tí ẹ títí yóò fi padà tẹ̀lé ìlànà wọn. Èyí ni ohun tí wọ́n ń sìn lẹ́sìn. Ọlọ́run fi hàn wá bẹ́ẹ̀. Yahudi wá gbẹ̀gbẹ́ arákùnrin yìí tí a ń pè ní Ibrahim bin Adham. Ibrahim bin Adham ń jẹ́ ọmọlé kéwu, ó gba ẹ̀kọ́ láti ọ̀dọ̀ Suleiman At-Taymi. Suleiman At-Taymi yẹn òun jẹ́ wọn tá mà ní tábìín, òun rí àwọn sàábà. Àwọn méjì zahidan, zahidu tó nípa ni wọ́n, àwọn tó sáfáyé ni wọ́n. Wọ́n fi ẹ̀sìn, wọ́n fi lo ìgbésí ayé wọn. Ọlọ́run lè ṣèmi àti ẹ̀yin bẹ́ẹ̀ nípapá ẹ̀sìn ni o. Yẹ̀húdì yìí ńgbà tó gba ẹ̀gbẹ́ Ibrahim bin Adham, fàárọ̀dà ó fẹ́ fi ohun tamọ̀ ní ó fẹ́ wá hàn sí Ibrahim bin Adham, ó fẹ́ fi ṣe yẹ̀yẹ́. Faqala, ìwọ̀n sọ ya Ibrahim, ya Ibrahim. Yẹ̀húdì yìí sọ bẹ́ẹ̀ fún wọn, lihiyatuka atharu min zanabil kalb am zanabal kalb atharu min lihiyatik. Ó ní Ibrahim, aláhùngbọ̀n ni ẹ, mo fẹ́ bèèrè béèrè kan lọ́dọ̀ ẹ. Àwọn gbọ́n ǹjẹ́ ó mọ́ ju ohun tamọ̀ ní ìwú ajá lọ ni kàbí ìwú ajá ó mọ́ jù lọ? Ṣáhùngbọ̀n ṣé ó mọ́ ju ìwú ajá lọ ni mọ̀ kàbí ohun tamọ̀ ní ìwú ajá mọ́ ju ìwùngbọ̀n ẹ lọ?
Ó bèèrè lọ́dọ̀ Ibrahim olùmọ̀ ńlá yìí, ẹni tó sáfáyé yìí, olùmọ̀ ńlá. Asọ́gbé nínú àwọn àtìwọ́n tàbí yìí ni o, àwọn tí wọ́n tún gba, àwọn tí wọ́n gba ìmọ̀ ní ìmọ̀ pure ní yàmá lẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹni kí ni Ibrahim sọ? Faqala Ibrahim, Ibrahim ń dá lóhùn, in kanat fil janna fahuwa atharu min dhanabil kalb. Ó ní tó bá jẹ́ pé àlìjánà náà ni o, tó bá jẹ́ pé inú àlìjánà ni, tó jẹ́ pé inú àlìjánà, ǹjẹ́ àwọn ọgbọ́n tó wọ́n mọ́jú ohun tá mà ní ìwà ajá tó ń sọ yìí báyìí lọ. Àmọ́ fi nar, aw in kana fi nar fadhanabil kalb atharu minha. Àmọ́ tó jẹ́ pé inú náà ni, ìhun tá mà ní ìgbọ̀n ajá yìí, ó ṣe kí ni, ó mọ́jú ìgbọ̀n tó ń lọ. Allahu akbar. فلما سمع اليهود هذا الجواب الحليم من المؤمن الكريم قال, nígbà tí Yahudi ó gbọ́ gbólóhùn yóò yà lẹ́nu ọ̀rọ̀ tó dáa yìí, ó gbọ́ lẹ́nu Ibrahim bin Adham. Kí là ń béèrè, kí ni ń sọ? Ó ṣe ìmọ̀ rẹ̀, ọ̀ èsì tó fẹ́ mọ̀ pé òun fẹ́ gbọ́ yàtọ̀ sí èsì tó gbọ́ lẹ́nu Ibrahim bin Adham. Ọ̀nà ìyàlẹ́nu ẹni kí ni Yahudi yìí sọ? Ó ní ashhadu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah. Ó ní lódodo òun gbà ń pẹ́ ànábì Muhammad, òun jẹ́ ń pé kò sọ́ba kan lódodo tá a gbọ́dọ̀ jọ́sìn fún tí ń jẹ́ Allah. Òun sì wá gbà ń pé lódodo Muhammad òjíṣẹ́ Ọlọ́run, òun gbà bẹ́ẹ̀ lónìí. Jama, ta'ammalu ayyuhal ikhwa, ẹ jẹ́ á ronú jama, ẹ jẹ́ kí n pọ̀lú yín ká dúró láàrin asari, ẹ jẹ́ á dúró láàrin díẹ̀ ká túbẹ̀ yẹn wò díẹ̀ jama. Àfáà ni wọn náà wọnú kó wo ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ tó dáa, wo ohun tá a mọ̀ ní ohun tó ṣe nínú ìgbésí ayé èèyàn. Ní ẹni tó yẹn pé ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ tó mú ẹni yọ idà kó nínú àpò rẹ̀ ni, àpò rẹ̀ ni wọ́n á mú un tá a mọ̀ ní èsì wá ní èsì tó rẹwà, la ilaha illallah, lẹ́yìn tí fún mú èèyàn wọnú ẹ̀sìn, ń mú èèyàn wọnú ẹ̀sìn, ń mú èèyàn dá Ọlọ́run ọba mọ̀. Ibẹ̀ yẹn mi pẹ̀lú yín àmọ́ gbọ́ yín pé ọ̀rọ̀ tó da nígbà tó bá jáde lẹ́nu ẹ̀dá, ẹ̀san yẹn pọ̀ jàmá. Ọ̀rọ̀ tó da tó bá jáde lẹ́nu mùsùlùmí, ẹ̀san rẹ̀ bù háyà. Àní ọ̀rọ̀ tó da tó bá jáde lẹ́nu ẹni tí ń retí láti pàdé Ọlọ́run, onítọ̀hún náà ò lè jẹ ẹ̀san rẹ̀ tán tí ó fi jáde kúrò láyé, ló lọ báyìí tó kù lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run bá èmi àti ẹ̀yin sọ̀rọ̀ nínú Al-Qur'an. Ọlọ́run wa kulli ibadi yaquluna allati hiya ahsan. Ìyá Muhammad sallallahu alayhi wa sallam bá a sọ fáwọn ẹ̀wùsì mi o, ká máa sọ ọ̀rọ̀ tó da lẹ́nu. Ẹ̀ tí wọ́n fẹ́ sọ ọ̀rọ̀, ká máa sọ ọ̀rọ̀ kan àyàfi ọ̀rọ̀ tó da. Inna shaytana yanzagu baynahum inna shaytana kana lil insani aduwwan mubina. Ọlọ́run ní àníbà ń pe àwọn ẹrú sí mi ká máa sọ tó da lẹ́nu. Ká lọ mọ̀ pé ohun tá mọ̀ ní ọ̀rọ̀ burúkú nígbà tí èèyàn bá sọ láàrin ohun tá mọ̀ láàrin ara èèyàn ló jẹ́ kí àṣetánì gbabẹ̀ fi ya ohun tá mọ̀ lọ́mọ ìyá, ló jẹ́ kí àṣetánì gbabẹ̀ kó padà bímọ sí ohun tá mọ̀ níbi tó ti dùn tẹ́lẹ̀ tíbẹ̀ ò ní dùn mọ́. Ṣẹ́yìn náà ti mọ̀ pé ibi tí àṣetánì bá wà tó bá da ibẹ̀ tó da mọ́ o, ìyẹn bá rẹwà kò tó rẹwà mọ́ o. Ọlọ́run ní ohun tá mọ̀ ní ọ̀rọ̀ burúkú bá lọ padà jáde, àṣetánì ó gbabẹ̀ láti fi pín ohun tá mọ̀ ní ìfẹ́, láti fi ba ìfẹ́ tí ń bẹ láàrin èèyàn méjì, láti fi bàjẹ́. Kódà ọkọ táyà ló bàjẹ́. Ọlọ́run wa gbọ́ wo, inna shaytana kana lil insani aduwwan mubina. Ọlọ́run ní dájúdájú ohun tá mọ̀ ní àṣetánì kò jẹ́ kan fún èèyàn bí ìbá ṣe ọ̀tá tó fojú fi hàn náà ni àṣetánì ló jẹ́ fún wa jàmá. Ọlọ́run lè là wá, ó yà wá níbi ètí àṣetánì. Àwa mùsùlùmí Allah, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, innal kalimata tayyiba samratun tayyiba.
Àfáà ní dájúdájú ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ tó dáa, ìmọ̀ ń fún èso tó dáa. Takhruju min nafsin tayyiba, kò ní wá jáde níbì kan àyàfi ẹ̀mí ẹni tí ẹ̀mí yẹn da, òun náà ni ọ̀rọ̀ dáadáa ó ti padà jáde kó. Gbogbo ẹni tí ẹ̀mí ò bá jáde, gbogbo ẹni tí ẹ̀mí ò bá ti da, a lè rí ọ̀rọ̀ dáadáa, a lè rí kó jáde kó nínú ohun tá a mọ̀ nínú yẹn láéláyé. Wa zahratan hasanatan taqtafuha yadu karima min hadiqati qalbi ma'mur bit-tayyib wa rawahi al-hubb as-salim. Ihun tá a pè ní ohun tá a mọ̀ lọ́rọ̀ dáadáa yìí, ó jẹ́ ohun tá a mọ̀ ní gbòǹgbò tó yáyì. Taqtafuha yadun karima, ihun tí ó ká gbòǹgbò yìí tó yáyì, ìkankan kọ́ o, ọwọ́ tó jẹ́ ọwọ́ alápọ̀nlé, òun ni ó ká gbòǹgbò yìí nínú ọgbà tí ń bẹ nínú ọkàn, tí ọkàn yìí sì jẹ́ ohun tá a mọ̀ ní ọkàn kan tó dá, tó sì ní ohun tá a mọ̀ ní ohun tá a mọ̀ láwọn òórùn tó yáyì àti àwọn òórùn tó ní àlàáfíà. Ìtumọ̀ èyí òun ní pé a lè rí ọ̀rọ̀ dáadáa lọ́dọ̀ ẹnu yàn, àyàfi kó jẹ́ pé lọ́wọ́ onítọ̀hún ẹ̀sìn bẹ́ẹ̀ ń gbèsè ayé rẹ̀, èyí tí fi mọ́ pọ̀ jù yẹn. Bí ẹ bá jẹ́ ẹni tó lẹ́sìn dáadáa lára, tẹ́sìn bá ń bẹ ní ìgbésí ayé rẹ̀, ẹ̀yin náà ó padà rí ọ̀rọ̀ dáadáa máa ń sábà tètè jáde lẹ́nu wú àwọn èèyàn yìí. Wal kalimatu tayyiba hurufun mudi'atun tanbasiku min as-sadri yatala'la'a bin-nur. Tẹ̀bá rí ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ tó da, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, tó jáde lẹ́nu èèyàn, àpò déédéé dájẹ́ lásán o, kẹmọ̀ pé ó jáde ló jáde nínú ohun tá a mọ̀ nínú gbáàyà tí ń tẹ̀yìn mọ́lẹ̀ ní o. Gbogbo ẹni tí bá ní ọ̀rọ̀ dáadáa tí máa ń sọ lẹ́nu, ẹ wò ó jẹ́ jàmá, ìmọ̀lẹ̀ ń bẹ ń gbèsè ayé rẹ̀ ní ìmọ̀lẹ̀ tó pọ̀. Ìyẹn tá a mọ̀ ní ìmọ̀lẹ̀ yìí, nígbà tó bá padà wá sọ jáde tí ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu ẹ̀, ìmọ̀lẹ̀ yóò wá ta àwọn ọkàn, ló tan ìmọ̀lẹ̀ sínú àwọn ọkàn tí ń gbọ́. Allahu Akbar. Àfáà ní al-kalimatu tayyiba, gbólóhùn tó dáa, nǹkan kan ni tó jẹ́ nǹkan tí basmatul hayat, ihun tí ń tọ́ ayé ni o, ń jẹ́ kí ayé kó yáyè ni o, ń fún àmì dáadáa sí ayé. Nígbà tí èèyàn bá máa ń sọ ọ́, ń máa ń fún àmì dáadáa sí ayé. Gbólóhùn tó dáa ètò ṣìfà, ìmọ̀ ń jẹ́ ohun tá a mọ̀ ní pàáfẹ́ nǹkan, bẹ́ẹ̀ bá fún báyìí jàmá, a sì jẹ́ kí èèyàn gbádùn lẹ́ẹ̀kan náà jàmá. Gbólóhùn tó dáa. Wa shifa'ul jasad wa ruh, gbólóhùn tó dáa bí èèyàn bá ń sọ lẹ́nu, ìmọ̀ fún alálàáfíà, yìí sì mọ̀ fún ẹ̀mí lálàáfíà fún ẹni tó bá gbọ́. Ẹni tó sọ gan jàmá, òun ló mọ̀ dúpẹ́ fọlọ́run pé òun rí kan gidi sọ, òun sin Ọlọ́run, kì í ṣe pé òun sọ̀rọ̀ lásán. Nítorí ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ yẹn tó sọ yẹn, ohun tó fẹ́ ṣe àti ohun tó fẹ́ tún ṣe. Àfáàní wal kalimatu tayyiba unwanul mutakallim wa dalilu. Tàbá gbólóhùn tó dáa, wọ́n ní ohun tá a mọ̀ ní àmì ni o, àmì ẹni tó sọ̀rọ̀ ni. Nígbà tí ẹ bá sọ gbólóhùn tó dáa, ẹ ti mọ̀ gbọ́ ilé kan náà pé ẹni tó dáa, ẹni tó sọ yìí, èèyàn dáadáa lòun náà, oníwà dáadáa ni, ẹlẹ́sìn ni. Ẹ wo ohun tá a mọ̀ lọ́wọ́ tá a sọ fún wa níbi ohun tá a mọ̀ níbi Yehudi àti Ibrahim ibn Adham. Á gbọ́ yín pé Ibrahim Adham ẹlẹ́sìn ni, a sì gbẹ́ni tó sọ̀sọ́kúsọ sí pé ìrúnà ìṣẹ́ ẹlẹ́sìn, gẹ́gẹ́ bí táṣe lápá lọ́dọ̀ apá kan míì, lọ́dọ̀ àwọn apá kan míì jàmá ní àwọn ènìyàn. Àfáà ní ohun tá a mọ̀ ní ìwà tó dáa. Wa miftahu ila al-qulub wal arwah. Nígbà tí yẹn bá sọ gbólóhùn tó dáa, ìmọ̀ ṣí ohun tá a mọ̀ láwọn ọkàn. Gbólóhùn tó dáa ó ṣí ọkàn èèyàn, kò fẹ́ ṣe tẹ́lẹ̀ ló sì ṣe, kò fẹ́ gbà fún ẹ tẹ́lẹ̀ ló gbà fún ẹ.
Kò fẹ́ gba ohun tó ń sọ ló gbà fún ẹ nígbà tí ẹ bá lóhùn tó dáa. Kò fẹ́ gbé idà kalẹ̀ tẹ́lẹ̀, àmọ́ pẹ̀lú ọ̀rọ̀ tó dáa ló sì gbé idà ló gbé kalẹ̀ lẹ́ẹ̀kan náà pé ntújà mọ́. Allahu Akbar. Ọlọ́run lè ṣe mí nínú èmi àti ẹ̀yin tí a kún fún bí ọ̀rọ̀ ń pé tá a bá fẹ́ sọ̀rọ̀ a máa sọ̀rọ̀ dáadáa jàmáà. Ọlọ́run sọ fún wọn nínú Al-Qur'an, ilayhi yas'adu al-kalimu tayyib wal 'amalu salihu yarfa'u. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, ọ̀dọ̀ Ọlọ́run ni tamọ̀ ní àwọn ọ̀rọ̀ dáadáa, ọ̀dọ̀ Ọlọ́run ọba ní lọ. Nígbà tí èèyàn bá sọ, ó sọ lásán, ó níbi tí ń wọ̀ lọ́dọ̀ ọba tó dáa rẹ̀. Wal 'amalu salihu yarfa'u, ay yarfa'u al-'amalu salih inda ba'd al-mufassirin, lọ́dọ̀ àwọn àfáà mi, wọ́n ní ohun tamọ̀ ní iṣẹ́ olóore ló máa gbé ohun tamọ̀ ní ọ̀rọ̀ dáadáa ló máa gbé gùnkè sọ́dọ̀ Ọlọ́run. Àwọn ẹlòmíì ní ilayhi yas'adul kalimu tayyib, ọ̀dọ̀ Ọlọ́run ni àwọn ọ̀rọ̀ dáadáa ọ̀dọ̀ rẹ̀ náà ní ṣe kí ni jàmá ní ń lọ. Wal amalun salihu yarfa'uhu yarfa'u. Àmọ́ ṣe wá rí iṣẹ́ olóore, Ọlọ́run ọba mi àlékè ọlá ń padà gbégun kí lọ́sọ́dọ̀ rẹ̀ jàmá. Inú ẹ̀ náà ní sí ohun tamọ̀ ní ohun tamọ̀ ní iṣẹ́ ọ̀rọ̀ dáadáa wà títí lọ́sọ́dọ̀ Ọlọ́run ọba. Tàbá wọ àyà yìí, a ń gbé àyà yìí fi ń yé mi àti ẹ̀yin pé ọ̀rọ̀ dáadáa tó fẹ́ jáde lẹ́nu mùsùlùmí Allah, ìkan tóbi ni o, ìkan tó tóbi ni o. Wọ́n kàn ń po sọ̀rọ̀ lásán sínú atẹ́gùn ni, àmọ́ ipò ọ̀rọ̀ dáadáa tó sọ yẹn, ọlá ẹ̀ pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ipò ẹ̀ sì pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́run kẹ̀mí àti ẹ̀yin kún ẹni tí ó mọ̀ sọ ọ̀rọ̀ dáadáa lẹ́nu táà ní mọ̀ sọ̀rọ̀ burúkú. Àfáà sọ fún mi àti ẹ̀yin pé innal kalimata tayyiba hiya al-alfazu al-hasana allati takhruju min fami al-insan ibtida'an aw jawaban. Tá bá ní ká sọ̀rọ̀ dáadáa, òun náà ni ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu èèyàn lẹ́yìn ìgbà tó bá gbọ́ ọ̀rọ̀ tó fẹ́ dáhùn, àbí irọ́ ó dédé fẹ́ sọ̀rọ̀ tí ò tẹ̀ gbọ́ ọ̀rọ̀ kan, ó fẹ́ sọ̀rọ̀, kì í ṣe pé ó fẹ́ dáhùn ìbéèrè èsì kan. Òun tá à ń pè lọ́rọ̀ dáadáa nígbà tí ọ̀rọ̀ náà bá jáde lẹ́nu. Ìtumọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan fi kún. Ẹ mà nísìn, ìgbà tá ń bá ń bá èèyàn sọ̀rọ̀ ló fún wa lésì, a sì lè má bẹ́ èèyàn sọ kó yẹ kó ní ohun tó fẹ́ sọ, àti ń pé ó ní ohun tó fẹ́ sọ. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́ jùlọ ní Islam, àti ń pé ó fẹ́ fún èsì ohun tá mà ní èsì kan nínú ohun tá mà ní ọ̀rọ̀ tá a bí, àwọn fẹ́ dáhùn. Àwọn nǹkan yìí là ń pè ní ọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ tí ó bá máa wá lẹ́yìn ìṣe síbẹ̀, ó gbọ́dọ̀ máa jẹ́ ọ̀rọ̀ tó da lọ́dọ̀ mùsùlùmí. Wa tahmilu maha al-khayr wan-naf'u lin-nas. Bẹ́ẹ̀ náà ni tamọ̀ lọ́rọ̀ dáadáa yìí ló máa mú tamọ̀ ní ó dáadáa, ló máa mú àwọn àǹfààní wá fáwọn tani, fáwọn ẹ̀dẹ́ ènìyàn. Yabta'id anil fuhsh wal baza wal idrar wal idha wash-shatm wal istihza. Irú ẹni tó fẹ́ wà lérí ìṣesí àwọn ọ̀rọ̀ dáadáa yìí ló wá jìnnà sí ohun táwọn ní àwọn burúkú, ọ̀rọ̀ tí ò ṣe gbọ́, subhanallah, àwọn ọ̀rọ̀ jákujáku, ọ̀rọ̀ tó di ní létí, ọ̀rọ̀ tó ya ẹni létí nígbà tí èèyàn bá gbọ́ jàmá, ọ̀rọ̀ tí ó ní èèyàn lára, onítọ̀hún ó jìnnà sí èyí tó fẹ́ mú ìwà dáadáa, tó fẹ́ mú, tó fẹ́ mú ọ̀rọ̀ dáadáa, tó fẹ́ mọ sọ́dẹ̀ nu, kódà níbi ebú yẹn. Bẹ́ẹ̀ náà ni wọ́n fi ẹni fi ṣe yẹ̀yẹ́. Ẹni tó fẹ́ sọ̀rọ̀ dáadáa ló jìnnà sí àwọn nǹkan yẹn gbogbo pátá, nítorí pé wọ́n máa ń pàṣẹ Ọlọ́run ọba ni. Nígbà tó Ọlọ́run ní wa ilayhi yas'adu al-kalimu tayyib, ọ̀dọ̀ Ọlọ́run ọba ni ohun tá mà ní ẹ̀san, ọ̀dọ̀ Ọlọ́run ọba ni ohun tá mà ní ọ̀rọ̀ tó dá, ọ̀dọ̀ Ọlọ́run ní lọ ní gùn lọ, kò sí gún bẹ̀ nìkan lọ lásán. Wọ́n máa kéyẹ̀ fún onípùn tó fẹ́ gbà bí tí ọ̀rọ̀ bá ṣe da tó jàmá. Ẹ jẹ́ kó fún ọ̀rọ̀ dáadáa o, má bàa yẹ ẹnu jàmá, ìjà sọ̀rọ̀ dáadáa. Innaha laysat kalimatun wahida bal kalimat tanbu min mishkatil mali'a وطاب من كلام الذي ينبت من قلب السليم وينشر اللسان المستقيم. Àfáà ní ọ̀rọ̀ tó da ọ̀kan náà ni ó lè jẹ́ onígbà míì, ó lè wáyé bẹ́ẹ̀. Ó ní náà, ó ní ìhun tamọ̀ lọ́wọ́ kì í ṣe ọ̀kan o, àwọn ọ̀rọ̀ ni tí ń jáde níbi ohun tamọ̀ ní ẹ̀mí tó da, níbi ohun tamọ̀ níbi ẹ̀mí tó da ń jáde látara ẹnu, tí ó wá padà ṣe kí ni jàmá, ló wá so èso tó da fún ohun tamọ̀ ní ọkàn tó bá gbọ́. Ló wá jẹ́ kí ni, ló wá jẹ́ kí ohun tamọ̀ ní ọkàn tó gbọ́ kó lè ṣe àǹfààní ní inú rẹ̀, ló fún lálàáfíà, kò ní banújẹ́, kò ní kó sí ìrònú. Ṣe báwọn nìyẹn sọ jàmá ló fi rẹ́ lómi ìsálì kìyà ọmọ, ó ń ṣe sábàbí ikú ẹ̀ náà. Ọ̀rọ̀ kan nìyẹn sọ tó sì sọ báyìí lẹ́ẹ̀kan náà jàmá, ayé ń tọ̀ ń bàjẹ́. Ṣe báwọn nìyẹn sọ ló wà dùbúlẹ̀ àmódi, ó sì gbọ́ báyìí lẹ́ẹ̀kan náà, ó ti dùbúlẹ̀ àmódi ọdún 2 ní jàmá. Ọ̀rọ̀ yìí ló gbọ́, ẹsẹ̀ ẹ̀ sì kanlẹ̀ jàmá. Náà ọ̀rọ̀ tó dá wúlò gan fún mùsùlùmí, tí mùsùlùmí gbọ́dọ̀ mọ sọ jàmá, tó sì gbọ́dọ̀ mọ jáde lẹ́nu ẹ̀. Àfáàní al-kalimatu tayyiba aqwalun tahira. Àfáàní tamọ̀ ní ọ̀rọ̀ tó dáa, àwọn gbólóhùn tó mọ́ ni, kọ́ níbi ohun tamọ̀ ní kíni, ìmọ̀ bú ẹni, ìmọ̀ ṣe kíni, ìmọ̀ bọmọlúàbí ẹni, ìmọ̀ bọmọlúàbí ẹni jẹ́, ìmọ̀ bà ní etí jẹ́ nígbà tí yẹn bá gbọ́, ìmọ̀ bà ní ọkàn jẹ́ nígbà tí yẹn bá gbọ́. Èyí ni kalimatu tayyiba aqwalun tahira, ọ̀rọ̀ tó mọ́ ni, tó mọ́ kó ń bi ohun tá mọ̀ ní àwọn nǹkan tá a kà síwájú ìjẹ̀mọ́ tí ó ba ọkàn jẹ́, ló mú ohun tá mọ̀ níyàn, ló sì sọ́dọ̀ ní onírònú gbèsè ayé rẹ̀, ló mọ̀ ní ọ̀rọ̀ tó wá sọ fún mi ni. Ọlọ́run ní ṣe wá bẹ́ẹ̀ òjẹ̀mọ́. Ǹjẹ́ ẹ jẹ́ kí ohun tá mọ̀ lọ́rọ̀ tó da kó máa jáde lẹ́nu èmi àti ẹ̀yin. Wa hiya jawabun hasan. Ẹ gbọ́ ni, àfáà ní ohun tá mọ̀ ní ọ̀rọ̀ tó da, òun náà ni àwọn èsì tó da téèyàn fún, gẹ́gẹ́ bí nítorí ní Ibrahim Adham, gẹ́gẹ́ bí tó ṣe dá Yẹ̀húdí lóhùn gbà tí ń béèrè ìbéèrè tó fẹ́ fi ní tàbí ibà tàbí ibà ìlà àjàmá. A ní ọ̀rọ̀ tó da wílù latifun ala qarib. A ní nǹkan tí èèyàn gbọ́dọ̀ máa ṣe ní gbogbo ìgbà ní sí àwọn tó súnmọ́ yàn, àwọn tó gbọ́dọ̀ máa ṣe ní gbogbo ìgbà fún àwọn tó bá súnmọ́ yẹn, kọ́dà tó bá tó jìnnà sí ẹ nígbà tó fẹ́ bá wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn tó jẹ́ àwọn ọ̀rẹ́, kódà ọ̀tá gangan jàmá, gbólóhùn tó da ó gbọ́dọ̀ máa sọ fún jàmá. Falmu'minu tayyib la yatakallam illa bi tayyib al-kalam. Ẹni tó jẹ́ mùmínì dáadáa kò ní sọ nǹkan kan àyàfi ọ̀rọ̀ tó da lẹ́nu. Bẹ́ẹ̀ ni mùsùlùmí gbọ́dọ̀ rí. Ọlọ́run ní al-khabisatu lil-khabisin, al-khabisatu lil-khabisin. Nígbà táwọn àfáà fẹ́ ṣe tafsiri rẹ̀, tafsiri wà lóríṣiríṣi ní jàmá, àkọọ́lù àwọn mufassirun ó pọ̀ lérí ẹ̀. Àwọn àfáà ní al-khabisatu lil-khabisin, a ní ohun tá a mọ̀ ní kíni, ọ̀rọ̀ tó da, ọ̀rọ̀ tó burú kò ní jáde lẹ́nu èèyàn kan àyàfi ẹni tó jẹ́ pé ohun tá a mọ̀ lẹ́ni bí ẹni burúkú lòun náà. Wat-tayyibatu lit-tayyibin, ọ̀rọ̀ tó wá da ọ̀ ní padà jáde lẹ́nu èèyàn kan àyàfi pẹ̀lú ohun tá a mọ̀ ní ọ̀dọ̀ ẹni tó dáa. Àwọn àfáà mi tú tafsir náà bẹ́ẹ̀. Àwọn àfáà mi sọ pé at-tayyibatu lit-tayyibin, al-khabisatu lil-khabisin, wat-tayyibatu lit-tayyibin, ní pé ihun tá a mọ̀ láwọn ohun tá a mọ̀ lọ́kùnrin burúkú kò ní pàdé èèyàn kan àyàfi ọkùnrin burúkú, ẹni re lóbìnrin tàbí ẹni re lọ́kùnrin ò ní pàdé èèyàn kan àyàfi ohun tá a mọ̀ ní ẹni re lóbìnrin náà pàdé. Ìbẹ̀ náà àfáà tí wọ́n sọ. Àmọ́ èyí tá a fẹ́ lò nínú àwọn àkùwọ́lọ̀ àwọn olùmọ̀ ń bí, òun náà ni al-khabisatu lil-khabisin. Ẹ ní gbọ́ ọ̀rọ̀ tó dáa kan, ẹ ní gbọ́ ọ̀rọ̀ burúkú kan àyàfi lọ́dọ̀ ẹni tó yín pé àfi tó yín pé ọ̀dọ̀ ẹni bí náà lè fẹ́ gbọ́. Wat-tayyibatu lit-tayyibin, ẹ sì ní padà gbọ́ ohun tá a mọ̀ ní gbólóhùn dáadáa kan àyàfi kó jáde lẹ́nu ẹni tani jàmá, lẹ́nu ẹni re, ẹni tó yẹn pé ó yẹ ẹni dáadáa tó sì kún fún ìjọsìn jàmá. Ẹ̀yọ́ mọ̀ yá mi ọ̀wọ́n ní Islam, ọ̀rọ̀ dáadáa Ó ní ìbáṣe pípọ̀ jẹ́mọ́ nínú ìgbésí ayé ẹ̀dá o. Ẹ má jà fi ṣeré o. Gbogbo ẹni tó bá fi ọ̀rọ̀ dáadáa fi kọ́ ìgbésí ayé rẹ̀ ló jìrì púpọ̀ láyé. Ọlọ́run jẹ́ àríyé náà jẹ́. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, wal aqibatu lil muttaqin, wala udwana illa ala zalimin. Wassalatu wassalam ala khairil anam sayyidina wa habibina Muhammadin sallallahu alayhi wa alihi wa sahbihi ajma'in. Ọpẹ́ fún Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí, ọba tí ọpẹ́ tó yẹ, ọba tí ọpẹ́ tí ó jẹ́ tòun náà ní gbogbo ìgbà. Ọlọ́run náà là fún ní ọpẹ́. Àwa tọrọ ìkẹgẹ fún òjíṣẹ́ lá Muhammad o. Ọlọ́run jẹ́ kí ìkẹta ń tọrọ fún Muhammad yìí, Ọlọ́run jẹ́ òun bá nàbí Muhammad ní ìlú Madina lọ́hùn. A máa tẹ̀síwájú níbi àkọlé ọ̀rọ̀ tó dá tó gbọ́dọ̀ máa jáde lẹ́nu mùsùlùmí. Mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó máa sọ̀rọ̀ burúkú. Làlùkùránì fi ń yé mi àti ẹ̀yin, al-khabithatu lil-khabithin, ní pé gbólóhùn tó burú à níba lẹ́nu èèyàn kan, àdẹ̀fẹ́ ní ẹnu ẹ burú tó yẹ pé èèyàn burúkú ni, kò lẹ́sìn lára. Wat-tayyibatu lit-tayyibin, bẹ́ẹ̀ náà ní gbólóhùn dáadáa à nígbà lẹ́nu èèyàn kan àyàfi àwọn ẹni dáadáa. Gẹ́gẹ́ bí tàbí sọ pé àwọn àfáà mi tú bẹ́ẹ̀ níbi tafsiru wọn, àwọn apá kan sì sọ pé irọ́ o, àwọn ohun tá a mọ̀ ní èèyàn dáadáa lọ́kùnrin kò ní fẹ́ èèyàn kan àyàfi kó yẹ pé èèyàn ẹgbẹ́ tó jẹ́ èèyàn dáadáa náà ni ó mọ̀ wá. Bẹ́ẹ̀ náà ni èèyàn dáadáa náà, bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ ẹni bí òun náà ò ní rí èèyàn kan àyàfi ẹni bí ẹgbẹ́ náà ni àwọn àfáà mi tú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà sì tún ní èyí tá a tún ní àkọ́kọ́ yẹn ṣáárídù bí tá à ń lọ mẹ́ gan, òun náà ní pé àìní mọ̀ ń gbọ́ ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ burúkú kan lẹ́nu èèyàn, àlọ́wọ́ onítọ̀hún dáadáa, ẹ padà rí pé òbílẹ̀jẹ́ èèyàn ni, kì í ṣe ẹlẹ́sìn ẹlẹ́sìn ni. Bẹ́ẹ̀ náà ni ẹ̀ní gbọ́ ọ̀rọ̀ dáadáa kó máa jáde lẹ́nu mùsùlùmí, àyàfi pé ẹ̀ní gbọ́ ọ̀rọ̀ kan àyàfi kó jẹ́ pé ẹnu mùsùlùmí gidi tí ń ṣe ẹ̀sìn, ẹnu ẹ̀ náà ni ẹ ti máa ń gbọ́. Ẹ̀yin ọmọ ìyá mi ò wọ́n jùlọ ní Islam níbi ọ̀rọ̀ dáadáa, àfáà ní inna sahiba nafsi sharifa, dájúdájú ẹni tó bá jẹ́ ẹni tó jẹ́ ẹlẹ́mìí dáadáa tẹ̀mí ẹ̀ dáa, la tudayyiqu alayhi al-alfaz wal asalib fayalja ila al-qawl sayyi. Ẹ padà nípa tó bá jẹ́ ẹlẹ́mìí dáadáa kò ní fún mọ títí ká ń gbé ilẹ̀ fún mọ títí kàbí kankan ṣe títí ká sọ pé kò ní wá rí ọ̀rọ̀ dáadáa gbé jáde tó ń pẹ́ wọ̀ burúkú náà ló fẹ́ sọ. Ẹ ní rí ẹlẹ́mìí dáadáa kan kó wà léyìí ṣe síbẹ̀ nípa ọ̀rọ̀ náà ló tán fún ẹ̀dẹ̀ pé ọ̀rọ̀ burúkú náà ló fẹ́ sọ lẹ́nu, ọ̀rọ̀ bànújẹ́ náà ló fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ fẹ́ mọ gbọ́ ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ tí ó mọ ya èèyàn létí. Kì í ṣe ohun tá a mọ̀ ní ìwà dáadáa fún mùsùlùmí o jàmá, kì í ṣe ọ̀rọ̀ dáadáa, ìṣesí dáadáa fún mùsùlùmí. Báyìí ladayhi mu'jamun rahib min al-jumal an-nadhifa allati yastati' an yasila biha ila muradihi al-hasan duna al-luju'i ila al-kalimat al-jariha. Àfáàní wọ́n àwọn èèyàn yìí, ẹ rí pé wọ́n ní ohun tá a mọ̀ ní àwọn dictionnaire tó jẹ́ dictionnaire iṣẹ́ olo, dictionnaire àwọn ọ̀rọ̀ tó dáa wọ́n ní lọ́wọ́, dictionnaire ọ̀rọ̀ tó dáa ń bẹ lọ́wọ́ wọn, ìmọ̀ yọ ni, Allahu Akbar ló mọ̀ yọ ni, kò ní wá lè títí kíkì náà lè títí kí a rí pọ̀ ọ̀rọ̀ burúkú ló fẹ́ sọ, ẹ ní gbọ́ nínú ìṣesí àwọn èèyàn yìí. Ọlọ́run lè ṣe mí àti ẹ̀yin bẹ́ẹ̀ jàmá. Ọ̀rọ̀ tó dáa ó da ó lò gan jàmá. Tó bá fẹ́ lọ bìkan ní pé fẹ́ lọ fẹ́ gúnlẹ̀ síbì kan, lọ́wọ́ wá àwọn ọ̀rọ̀ yìí ní àwọn ọ̀rọ̀ tó dáa tó fanilẹ́ tó fa ẹ̀mí yàn, ọ̀rọ̀ tó mú ẹni tẹríba fún ẹni, ọ̀rọ̀ tí ó mú un ta mọ̀ ní èèyàn tó bá pò yọ ohun ta mọ̀ ní obì jáde. Allahu Akbar, òun lẹ́mọ̀ gbọ́ lẹ́nu ẹ̀, èyí tó nítọ̀ wọ́n fi yọ idà jáde jàmá. Kódà gbó jẹ́ ọ̀tá gan jàmá, Ọlọ́run ṣe àwọn èèyàn bẹ́ẹ̀, Ọlọ́run lè ṣe mi àti ẹ̀yin bẹ́ẹ̀.
Afáàní ní kalimatan tayyiba nabtatun hasana tusbihu wa tazhar fi nufus al-khalq. Gbogbo wa tursilu lahum aladhu thamar wa atyabu al-urf wa shadh. Afáàní tẹ́ bá wo ohun tá mà ní ọ̀rọ̀ tó da, ní máa ń gbin èso tó da jáde, ní èso ló sì ní fúrẹ̀ tó da. Tó bá sọ báyìí, tó bá fi kẹ́ ọkàn àwọn èèyàn, Allahu akbar, wọ́n sì ń ta ní sọ̀rọ̀ báyìí, ta lẹ́ni tí ń sọ̀rọ̀, ta ló ń sọ̀rọ̀ báyìí? Allahu akbar ló sọ̀rọ̀ náà, ọ̀rọ̀ náà tútù, ọ̀rọ̀ náà wà fà bọ́ọ̀lù ẹ̀ wà nù bínú lẹ́ẹ̀kan ní ìbínú ó sì kó ń gbé sí ayé rẹ̀. Ẹ̀yẹn wá jẹ́ wo asar tí a kà fúnra wa nípa ọ̀rọ̀ Adaham. Ẹ wo Yahudi tí ń sọ fún Adaham pé Ibrahim bin Adaham pé nínú ìwọ pẹ̀lú àwọn gbọ̀n pẹ̀lú ohun tá a mọ̀ ní ìwọ ajá, ẹ̀wọ̀ ní fi mọ́jú? Ṣé àwọn gbọ̀n ní fi mọ́jú ni àbí ìwọ ajá ní fi mọ́jú? Ẹ gbọ́, tó bá jẹ́ òun mọ ohun tí wọ́n dà lóhùn, mo mọ èsì tó fún. Tó bá jẹ́ pé wọ́n tó ń gbá mi, tó ń gbọ́ mi rí ọmọ ìyá mi, ló gbọ́wọ́ èsì, ló gbọ́wọ́ ọ̀rọ̀ báyìí lọ́dọ̀ Yahudi, mo mọ owó èsì tó lè fún. Àmọ́ ẹ wá wo ọ̀rọ̀ tí n ta màláàkùnrin fi dá lóhùn, Ibrahim bin Adham, zahidun kabir, ó yẹpẹrẹ ayé, ọni tó bá jẹ́ pé àlìjánnà náà ni o, àwọn gbọ̀n mímọ́ ju ohun tá mọ̀ ní ìwà ajá lọ. Àmọ́ tó bá jẹ́ pé inú iná, ìwà ajá mọ́ ju ohun tá mọ̀ ní. Arákùnrin Yahudi fi gbẹ̀ ẹ̀sìn lẹ́ẹ̀kan náà jẹ̀mọ́, ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah. Ẹ̀gbọ́n, ó gbẹ̀ ẹ̀sìn lẹ́ẹ̀kan náà pẹ̀lú ọ̀rọ̀ tó jáde lẹ́nu ohun tá mọ̀ ní arákùnrin yìí. Ẹ̀yọ́ ọmọ ìyá mi òun jọ, ẹ má jẹ́ àjìnà sọ̀rọ̀ dídá, ọ̀rọ̀ tó dá o, ó ṣe kókó nù gbèsè ayé mùsùlùmí, ó ṣe kókó gan-an, ó ṣe kókó. Ọwọ́ ayẹ Kẹ́mi àti ẹ̀yin ká gbọ́, ká sì padà gbọ́, ká sì padà mú lò jàmá, òun ló ṣe mí àti ẹ̀yin láǹfààní. Bí a bá jẹ́ ní tí ń sọ ọ̀rọ̀ tó da kàbí ọ̀rọ̀ tó da, ó jẹ́ ohun tá a mọ̀ ní education kan tí èèyàn gbọ́, èèyàn mọ̀ ń kọ́ ni, èèyàn yìí dédé ni o lè fi onílọ́lá fi bẹ́ẹ̀ sí mọ̀ sọ̀rọ̀ dáadáa hàn tó o bá ti ní tẹ́lẹ̀ lọ́wọ́, èèyàn máa ń kọ́ ni. Ìwọ àwọn oníṣìí lápèjúwe, inú bí ẹ, ẹlòmíì gbádùn ẹ, ọmọ burúkú wo lóyún? La ilaha illallah, la ilaha illallah. Ọmọ rẹ mọ̀ ní ẹni. Masha Allah tabarakallah, masha Allah tabarakallah. Ọmọ rẹ mọ̀ ní ẹni. Àmọ́ kò bínú, ọmọ burúkú wo lè yí, ọmọ kọ́mọ wo lè yí. Kì í ṣe ohun tá a mọ̀ níwà mùsùlùmí. Ẹ̀yọ́ ọmọ ìyá mi òwọ́n jùlọ ní Islam ló fi yé èmi àti ẹ̀yin, tá a bá fẹ́ tọ́ ọmọ, ká wo àgbègbè tá a fẹ́ gbé àwọn ọmọ sí fi tọ́ àwọn ọmọ. Bàbá gbọ́dọ̀ kọ́ àwọn ẹ̀kọ́ yìí, ìyá gan gbọ́dọ̀ kọ́ àwọn ẹ̀kọ́ yìí léyìí tí wọ́n fi bá wọn lò nínú ilé. Èyí tí ìyá wọn sọ pé ìyá bàbá wọn bú ìyá pé ìyá yẹn lẹ́nu gbángúgbángún yẹn, èyí tí tó bá bú lẹ́yìn ẹ̀, ìyá bàbá bá jáde, ìyá ọmọ sọ létí àwọn máa ń pé bàbá yín lẹ́nu gbángúgbángún yẹn, ẹ̀yin ẹ̀ náà rí. Nígbà tó ọmọ bá dàgbà, ọmọ tó wà ní kéèké tó ń gbẹ ẹ̀kọ́, òun náà ń gbọ́ bàbá ń fún wọn ní ẹlẹ́nu gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, ìyá pa ń bọ́ ẹlẹ́nu gbọ̀ngbọ̀ngbọ̀n. Nígbà tó ọmọ bàbá sọ̀rọ̀, tó bá ọmọ bèbè tó bá sọ̀rọ̀ lọ́nà pé bàbá ẹ̀ ní pé kí ni bàbá ẹlẹ́nu gbọ̀ngbọ̀ngbọ̀n. La ilaha illallah. Ẹ̀ ríra nu ayé yàmọ́, ẹ̀rí ẹ̀yìn tí ẹ̀yin náà ríra nu ayé báyìí jàmọ́, ló fi yẹ gbólóhùn tó dáa, ó gbọ́dọ̀ mọ síkúlé nínú táwọn nínú ìṣẹ̀mí ayé wọ̀ jàmọ́. Gbogbo ẹni tí gbólóhùn dáadáa bá, gbogbo àwọn tí gbólóhùn dáadáa bá ń síkúlé nínú àwọn ìṣẹ̀mí ayé wọn, àwọn eléyìí ni wọ́n fi jẹ́ ẹni ọ̀la jàmọ́, wọ́n fi jẹ́ ẹni tó dáa. هذه الكلمة طيبة تصدر من المؤمن أن يكين بثواب الله عليها. Àfáà ní tẹ́ bá wo ohun tamọ̀ ní gbólóhùn tó dáa, kò ní jẹ́ lẹ́nu èèyàn kan, ló jáde lẹ́nu mùmìnì kan tí ìyẹn tí láti gbẹ̀san lọ́dọ̀ Ọlọ́run. Ó lè sọ̀rọ̀ tó da, ọ̀rọ̀ tó da, kò sọ lásán kó lọ lásán abadan, ó lẹ́san tó fẹ́ gbà. Bẹ́ẹ̀ náà ni tó bá sọ̀rọ̀ burúkú, ó lẹ́san tó gbà lọ́dọ̀ Ọlọ́run. Tí bá Ọlọ́run ní pé wal kalimatu tayyibun yarfa'u kàbí ilayhi yas'adu kalimu tayyib. Ọlọ́run ní tamà lọ́rọ̀ tó da, ọ̀dọ̀ tòun ní ń bọ̀ wá, ní gùnkè bọ̀ wá. Kí ló ṣe lọ́dọ̀ Ọlọ́run? Ó ti wà ní àkọọ́lẹ̀ ní tó sọ ní èèyàn ọmọ ìyá mi òwọ́n jùlọ nínú Islam. Níbi ọ̀rọ̀ tó da, ó gbọ́dọ̀ mọ́ jáde jàmá, ọ̀rọ̀ tó da gbọ́dọ̀ jáde lẹ́nu mùmìnì. An quwwatin azima. Kódà bí yẹn bá ní ohun tàwọn ní agbára tó lágbára jàmá, tó lè jẹ èèyàn yà, tó lè mọ́ pé tó bá sọ kò sẹ́ni tó lè mú ẹ. Má jẹ́ kí ohun táwọn ní ìsọkúsọ jáde lẹ́nu, jẹ́ kí ọ̀rọ̀ dáadáa kó máa jáde lẹ́nu ẹ.
Ẹ wo ngbàtà nàbí Muhammad sallallahu alaihi wasallam tó fẹ́ sọ fẹ́mi àti ẹ̀yin, Ànábì ní laysa shadidu bis-sar'a, laysa shadidu bis-sar'a, innama shadidu alladhi yamliku nafsahu inda al-ghadab. Ànábì ní taba ní alágbára, alágbára kì í ṣe tí mú yàn báyìí tí ń ṣe ju yàn mọ́lẹ̀ kìjì. Ànábì ní alágbára òun náà ni ẹni tó yẹ pé ìbínú bá dé, ó sì mú ìbínú ẹ̀ báyìí, sì mú yàmá. Èyí tí ó fi padà lọ agbára èrè wo ló wàá mú ìbínú ẹ̀ ló dì í mú. Ẹ ní wá gbọ́ gbólóhùn kan rẹ̀, gbólóhùn dáadáa lẹ́mọ̀ gbọ́ lẹ́nu ẹ̀. Ìwé èèyàn alágbára ni. Ìṣesí ayé mùsùlùmí dáadáa nìyẹn. Ìṣesí ayé mùsùlùmí tí ń wá irun tamọ̀ ní ìyọ́nú Ọlọ́run láyé ní kọ̀kọ́ sáré gbagba kìyàmà, nítorí pé tó bá bínú pẹ̀lú agbára tọ́lọ́run fún ẹ tó bá fẹ́ lò, ó balẹ̀ jẹ́, ó balẹ̀ jẹ́ gan. Àmọ́ wàá mú ìbínú. Ànábì ní alágbára ni ẹ, ìwọ tó bá ń ṣe bẹ́ẹ̀, ìwọ tó bá ń ṣe bẹ́ẹ̀, Muhammad ní alágbára ni ẹ, torí ìbínú tó lè fi sọ̀sọ́kúsọ ó balẹ̀ jẹ́, àmọ́ wàá mú ìbínú ẹ mú mọ́ra, ó tó wá ń sọ̀rọ̀ tó da lẹ́nu. Ọlọ́run dákun ṣèmi àti ẹ̀yin bẹ́ẹ̀ yàmá. Èèyàn máa ń fọmí ẹ̀mí ara yẹn ni o, èèyàn máa ń gbìyànjú ẹ ni o. Àfẹnikẹ́ni Rasul sallallahu alayhi wa sallam yaqsumu ganaim Hunayn. Ìjọ kan ní Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ń pín ihun tí wọ́n ń gbé kò ní ogun, ń pín fún àwọn sàhábà. Ìgbà tí Ànábì Muhammad wá ń pín kínní fún àwọn sàhábà, arákùnrin kan tá à ń pè ní Zul Khuwaysara, wa huwa rajulun min Bani Tamim, ó jẹ́ arákùnrin kan nínú àwọn Bani Tamim. Ó Ànábì ń pín nǹkan ni, ó ní ya Rasulullah idil, ó ní ya Muhammad ṣe dédé, ṣe dédé nǹkan tó ń pín. Ń sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ó bá dáhùn, Ànábì faqala Rasulullah sallam, waylak, báwo ló ṣe jẹ́, báwo ló ṣe jẹ́? Wa man ya'dil idha lam a'dil. Ànábì ní ta ni ó tún ṣe dédé tèmi Muhammad bá ṣe dédé sallallahu alayhi wa sallam? Tèmi tí mo jẹ́ aṣíwájú inú ẹ̀sìn, tí ìbá ṣe dédé, ta ló tún fẹ́ ṣe dédé? Muhammad ń béèrè bẹ́ẹ̀ lọ́dọ̀ ntàmà ní Zul Khuwaysara. Ànábì ní qad khabit. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún pé qad khabit wa khasirt. Ànábì ní ihun tó sọ yẹn, bí n bá ṣe dédé pẹ̀lú rẹ̀, òwò mọ̀ ti ṣòfò ayé. Muhammad ní sọ bẹ́ẹ̀. Kí ni ìtumọ̀ ẹ̀? Ní pé èmi tí mo jẹ́ aṣíwájú yín, tí ì bá ṣe dédé, kẹ́ ẹ fi padà kọ́ṣe mi, kẹ́yìn náà wọ́n fi ṣe dédé, ẹ ti sọnù àlọ́. Aṣọ dáadáa nìyẹn. Ànábì ń sọ bẹ́ẹ̀ fún. Tẹ́mi ò bá ṣe dédé, tẹ́yìn tẹ́ fi wà lẹ́yìn mi kẹ́ fi ṣe dédé, àǹjẹ́ ẹ ti sọnù àlọ́, ìsọnù ti bá yín. Muhammad sọ bẹ́ẹ̀ fún tamani Zul Khuwaysara. Faqala Umar, ọ̀rọ̀ náà bí ó mọ̀ òun ìgbà tó sọ̀tọ̀ kó sọ bẹ́ẹ̀ fún Ànábì Muhammad nígbà Ànábì ṣe dédé nínú nǹkan pínpín ẹ̀. Umar wọn sọ fún Ànábì Muhammad, ó tọ́ yọ̀dá ìdánlé fi fàádùrìbọ̀ ọ̀nà kọ ya Muhammad, yọ̀dá fún mi kí n bẹ lórí dànù. Ẹ̀rí mọ̀ ṣé iná sì mọ Umar tẹ́lẹ̀, alágbára gidigidi ni yàmá, agbára rẹ̀ pọ̀ gan. Ya Muhammad, yọ̀dá fún mi kí n bẹ lérí. Kí Muhammad kan sọ pé bẹ lérí ni, ṣe Umar sì mọ ìdà, ó mọ nọ́mbà ìdà, òun fẹ́ buyé kó tó kéré tó bọ́lẹ̀. Umar radiyallahu anhu bin Khattab, òun kò fẹ́, kò ní buyé kéré tàbí ní Zul Khuwaysara kó tó bọ́lẹ̀, kò nídìí. Àmọ́ kan kí Muhammad kan sọ pé ẹ̀yà mo yọ̀dá fún ẹ, bá ń yọ dànù jàmá, ló sì bẹ̀lẹ̀ kan náà. Àmọ́ ẹgbọ́n Muhammad, Ànábì sallallahu alayhi wa sallam, dáàwù dáàwù, Ànábì ní filẹ̀, kò yé ni, Ànábì ní kò yé. Ẹ wà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹ wọ ọ̀rọ̀ tó dáa, ẹ wọ Muhammad, ẹ wọ ọ̀rọ̀ tó dáa jàmá. Fanzur ila hilmi Rasul sallallahu alayhi wa sallam amama hadhihi kalimatu al-khabitha allati kharajat min hadha ar-rajul wa qalaha li'adil an-nas sallallahu alayhi wa sallam, li'adil an-nas. Ń sọ gbólóhùn bẹ́ẹ̀ fún ẹni tí fi ń ṣe déédéé jù, ẹni tí fi ń ṣe déédéé láàrin èèyàn pátá jàmá. Ẹ wo tí ń sọ fún jàmá. Subhanallah al-karim, subhanallah al-karim. Àmọ́ inú òbí Muhammad, wọn inú òbí Muhammad, tí ìbá ṣe déédéé, ta ló fẹ́ ṣe déédéé?
Tẹ́mi ò bá wá ṣe déédéé nísì tí mo já síwájú yín, ẹ ti sọnù nítorí ẹ lè mọ̀nà mọ́. Sallallahu alayhi wa sallam. Ẹ mọ̀ ìyá mi ò wọ́n jùlọ nínú Islam. Àfáàní inna nafsa al-insaniya fiha min ash-shurur wal adha shay'un kathir la yuhsi. Min dhalika annaha qad tastathar tantiqu بررديء الكلام وسيء المقال. ففي هذا الحال يبرز دور تربية الإنسان نفسه ومجاهدته لها. Àfáàní tá bá wo ohun tá máa ní tọ̀bí ẹ̀dá nàtí ẹ̀dá sẹ́ ẹ̀mí wa, ẹ̀mí kan tó jẹ́ pé inna nafsa al-ammaratu bis-su'i inna nafsa al-ammaratu bis-su'i illa ma Rahima rabbi. Ẹ̀mí wa kò fi wá síbi kankan ìwà ìṣèkà aburú. Ẹ̀mí gbogbo ìgbà yìí ń pé àwọn ọ̀rọ̀ tó da ò ní máa fẹ́ jáde kó nínú ẹ̀ máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Pẹ̀lú ìgbìyànjú nìyẹn máa ń fọ ẹ̀mí náà, ó máa ṣiṣẹ́ lórí ẹ̀, ó máa ṣiṣẹ́ lórí ẹ̀ títí títí ìwọ náà ó fi padà rí pé ẹ̀mí ẹ̀ dé ohun tá a mọ̀ níbi àwọn ògóńgó iṣẹ́ olóore kan, ẹ̀mí ẹ̀ ó tẹ̀lé ohun tá a mọ̀ níbi àwọn iṣẹ́ olóore kan nígbà tó bá ń ṣe kí ni jàmá, tó bá ń sọ ọ́, ó ṣe kókó jàmá, ọ̀rọ̀ tó da lẹ́nu. Bàbá tí ń ṣépè ńlé, ìyá tí ń ṣépè ńlé, ìyàwó tí ń ṣépè lọ́kọ ẹ̀, ọkọ tí ń ṣépè lu ìyàwó, ẹ̀ bàbá tí ń ṣépè lọ́mọ, ìyá tí ń ṣépè, kì í ṣọ̀rọ̀ èpè, ọ̀rọ̀ èpè kọ́, ṣàdúrà fún yí padà sí yí kò lè rí èpè gbé ọnú àdúrà. Ọwọ́ ẹ̀yin ọmọ dáadáa yìí, ẹ̀yin ọmọ alálùbáríkà yìí, ẹ̀yin bẹ lọ́dọ̀ àwọn ìyá àgbàlagbà àná, Ọlọ́run bá ti sàdé fún wọn, kì í ṣe àwọn ìyá 2000 tó kún ayé nísìnyí jàmá, èpè ni yóò mọ̀ fún ọmọ. Tẹ bá sì ohun tí ń fún lépè kì í ṣe kan gidi kan o jàmá. Ọ̀la ń pín ohun táwọn lọ́kàn ìyá, ó ti àbá ó ti wúyé bàbá gangan jàmá, Ọlọ́run kó lè làwá kó mẹ́ jàmá. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ fẹ́mi àti ẹ̀yin pé qala sallallahu alaihi wasallam wal kalimatu tayyiba sadaqa. Ànábì ní ohun táwọn ní ọ̀rọ̀ tó da, Ànábì ní sàrà ni o. Ọ̀rọ̀ tó da lẹ́nu sàrà ni. Ǹjẹ́ ọmọ pé sàrà ni? Àsàrà ni ọmọ yẹn. Ọ̀rọ̀ tó bá sọ tó da, wọ́n láì sọ̀rọ̀ sàrà ni. Olówó aláàárẹ̀ sọ̀rọ̀ tó da fún kí ni kó tú tó ní tó túká, ó ti mọ̀ ń pẹ́ àárẹ̀ yìí, ó ń pẹ́ ní tó ti ṣe rí Olúwa ti kú. Àwọn sì lẹ́mi àwọn àárẹ̀ báyìí lágbára Ọlọ́run, bí ẹ̀ bá fàdúrà sí tí ẹ̀ ń bẹ Ọlọ́run nínú sùjádà, Olúwa ó dìde. Ó sì di nǹkan pé òun fẹ́ ṣe kí ní tẹ́lẹ̀ jẹ̀mọ́, òun fẹ́ kó láyé pẹ̀lú àárẹ̀ yìí, ó ti wà ní ọkàn bẹ́ẹ̀. Sàárà ló ṣe yẹn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ jẹ̀mọ́ nínú àwọn ọ̀rọ̀ tó da, ọkọ pẹ̀lú ìyàwó, ọ̀rọ̀ tó da gbọ́dọ̀ mọ́ jáde. Àwọn ọmọ ìyá mi ọ̀hún jùlọ nínú Islam. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò tún dákẹ́ o. Ànábì ní takùn náà, Ànábì ní ẹ̀páyà náà walau bi shiqqi tamr. Ànábì ní ẹ̀páyà náà walau bi shiqqi tamra, walau bi shiqqi tamra. Ànábì ní ẹ̀páyà náà kó bá tẹ̀jẹ́ pé ohun tá a mọ̀ ní ìpáyà náà tẹ̀fẹ́ ṣe yìí, ẹ fẹ́ mú ohun tá a mọ̀ ní dàbídù, tá a mọ̀ ní sọ dàbídù yìí, ẹ̀ dat ẹ fẹ́ pin, ẹ fẹ́ yin abáyìí, ẹ fẹ́ fi kékeré ẹ fi ṣe ohun tá a mọ̀ ní sàrà jẹ̀mọ́, ẹ fi ṣe sàrà lẹ́yìn tí fi páyà náà. Ànábì ní fa in lam tajid, tó bá jẹ́ pé o wá jẹ̀sọ̀ dàbínú fi ṣe sàrà fi páyà náà, ó bá rí, fa bi kalimatin tayyiba, fi ọ̀rọ̀ tó da tó fẹ́ sọ lẹ́nu fi sá fún iná. Ìyá ọmọ ìyá mi òun jùlọ ní Islam, fi wọ́ oríire lọ́dọ̀ Ọlọ́run ọba níbi ìyà náà, fi wọ́ oríire lọ́dọ̀ Ọlọ́run níbi àlìjánnà tí iná lè fi jìnnà sí rẹ. Ìyá ọmọ ìyá mi òun jùlọ ní Islam, ọ̀rọ̀ tó da ó nípa òun, gbólóhùn tó da, gbólóhùn tó da ó da gígan gígan pípọ̀ jàmá, téèyàn bá ń ṣe tí sì ń lò ó ń kiri ti bí ẹ̀mí ara rẹ̀ bẹ́ẹ̀, nǹkan dáadáa ni. Ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Àfáàní ma ajmala an yakuna al-insan za kalimatin tayyiba ma'a an-nas jami'an. Báwo ni o bá ṣe jẹ́ pé bí tó ṣe ń gbọ́ mi, ó fẹ́ jẹ́ ọlọ́rọ̀ dáadáa, ó fẹ́ jẹ́ ọlọ́rọ̀ dáadáa fún gbogbo àwọn èèyàn tó bá di parí yẹn pé ah, ọmọkùnrin yẹn, ọmọbìnrin yẹn, ah, mashallah, tó bá gbàgbé, mashallah, ọ̀rọ̀ dáadáa ń bẹ lẹ́nu yẹn gan, ọ̀rọ̀ dáadáa ń bẹ lẹ́nu yẹn, mashallah, tó bá gbàgbé kò ní sùn ẹ, Ọlọ́run lè ṣèmi àti ẹ̀yin bẹ́ẹ̀. Ọ̀rọ̀ dáadáa, ọ̀rọ̀ dáadáa ń bẹ lẹ́nu yẹn. Báwo ni o bá ṣe jẹ́ kó yẹ pé wà lórí ìṣe síbẹ̀, ìrọ̀ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Lápèjúwe falkalimatu tayyiba ma'al walidayn, ọ̀rọ̀ dáadáa pẹ̀lú ohun tamà náwọn òbí ẹ̀ méjì tán bá wà láyé. Ǹjọ́ yé Ọlọ́run wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana imma yablughanna indaka al-kibar ahaduhuma aw kilahuma fala taqul lahuma uff. Islam ní tá bá dàgbà sọ́dọ̀ rẹ̀ jàmá, táwọn bàbá bá dàgbà sẹ́dẹ̀, ìyá dàgbà sẹ́dẹ̀, má sọ gbólóhùn uff fún wọn. Àti wàá yín sọ̀rọ̀ kí ló dé yín, wàhálà yín ti pọ̀, ah, la ilaha illallah, má tó sọ bẹ́ẹ̀ mọ́. Ó bẹ́ẹ̀ lérí ìyá bàbá, sọ ọdún da fún wọn.
Wọ́n sọ mí tó bí ẹnu gbà mí, ní sùúrù, ní sùúrù, yóò kẹ́yìn létí, ní sùúrù. Ìwọ náà ti ṣe é tó jù bẹ́ẹ̀ lọ fún wọn, ìyá ọmọ ìyá mi. A ti ṣe é tó jù bẹ́ẹ̀ lọ fún àwọn ìyá, fún àwọn bàbá. Èyí tí ò bá wá sí láyé, a máa fàdúrà fi rántí wọn. Rabbi irhamhuma kama rabbayani sagira, Rabbi irhamhuma kama rabbayani sagira. Èyí tá fi ṣe tá fi mọ ṣàdúrà fún wọn, sàá làwọn mọ̀ kì í mọ́lẹ̀ kókó pọ̀lú mọ́sà. Ọlọ́run kó dáhùn kó ṣàánú wa. Afámi kan ò bá sọ, Ọlọ́run kó dáhùn kó fèrèjì wa. Tó jẹ́ pé kókó pọ̀lú mọ́sà náà làwọn máa ń fòkù jẹ. Tó bá tẹ̀jẹ́ pé bá tó wá wọlé ni o, ṣàwámà wà ń bẹ àfókù jẹ. Ǹjọ́yé àwọn tá a mọ̀ ní ṣàwámà, àwọn pizza àfókù jẹ, àníkà ní kókó pọ̀lú mọ́sà. Ǹjọ́yé pàṣẹ tó ṣe kókó náà gan-an, àwọn náà lábẹ́ jókòó lábẹ́ jẹ́. Àwọn ajá ṣe kókó, àwọn náà lábẹ́ bu lọlé. Ọ̀nà ẹgbẹ́ lọ fún lágbájá, ẹgbẹ́ lọ fún làkàgbègbè. À ń ṣe sàárà ní òkú wa là ń ṣe. Subhanallah. Èyí nìkan ni ohun tá a mọ̀ là ń pè lókù, nǹkan là ń pè sàárà jàmá. Ẹ̀jẹ̀ ṣe sàdákàtù járíà, àwọn akànga jàmá. Àwọn tá a mọ̀ láwọn tó nídìí nílé wọn, àwọn owó kan àtọ́jú wọn náà kan bẹ́ẹ̀. Ẹni sí mọ́sálásí, à ń gbé ohun tá a mọ̀ lówó àwọn kọ̀ǹtẹ́, owó mọ́sálásí, owó kùnrán náà kan bẹ́ẹ̀. Àwọn nǹkan tó da nìyẹn, tó rẹwà, tó da gan tá lè rẹsẹ̀. Àmọ́ gbogbo sàárà tá à ń ṣe, tá a roka àbí a ṣe mọ́sà pẹ̀lú kókó, mọ́sà pẹ̀lú kókó, á pín káàkiri. Mo wá fẹ́ béèrè lọ́dọ̀ rẹ̀, ọdún kọ̀ọ̀kan ni wọ́n fi ń ṣe sàárà àti kókó. Kàbá ẹni ẹlòmíì lẹ́yìn 10 ans, lẹ́yìn 15 ans ló fẹ́ ṣe sàárà pẹ̀lú kókó fóòkù. Yóò sọ pé oúnjẹ ìlàlẹ̀ kìyàmá, ṣé ẹ̀mẹ́ẹ̀kan ni wọ́n ń jẹ lọ́jọ́? Ṣé ẹ lè mọ fún wọn lóúnjẹ lẹ́mẹ̀ẹ̀kan lọ́jọ́ kínú ẹ̀ dùn? Àbí lẹ́yìn oṣù kan fẹ́ fún ẹ lóúnjẹ yẹ? Ó ń pè Islam tó ní kó gbé ń pé ohun tá mọ̀ ní kò sí kókó àti mọ́sà, kò sí èyí lò sínú ohun tá mọ̀ ní sàárà gidi jàmá. Òyìnbó ẹjọ́ ẹ̀tọ́, ẹjọ́ Islam tọ̀, Islam tó gbé kalẹ̀ ẹjọ́ ẹ̀tọ́. Ṣé ẹ̀mẹ́ẹ̀kan ni wọ́n mọ̀ ń jẹun? Lẹ́yìn kéńsà lẹ́lẹ́ ẹ̀dájọ́ ẹni ẹ̀fẹ́ ṣe kókó olúmọ́sà, ẹ pa wọn afáwọn akó yín lówó jẹ jàmá. Ọlọ́run fọ̀nà kó fọ̀nà mọ́ oníkálukú wa jàmá. Ẹ kó fọ̀nà fi mọ́ oníkálukú wa jàmá. Àwọn afáwọn náà fẹ́ ka Kùránì kalẹ̀, wọ́n fẹ́ sọ Kùránì kalẹ̀ jàmá níjọ́ náà. Kùránì tọ́lọ́run ti sọ ẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Ọlọ́run kó yó wa, kó yó àwọn àfa jàmá. Wọn ka Kùránì, Kùránì náà fẹ́ kà wá wa. Wọn lẹ́mọ̀ ń gbọ́ nílé jàmá. Rubba qari yaqra al-Qur'an wal-Qur'an yal'anuhu. Mélòó, gẹ́gẹ́ bí tí Muhammad ṣe sọ, mélòó ni ẹni tí ó máa ka Kùránì tí Kùránì ó sì mọ̀ lánàá ẹ̀ jàmá? Mélòó? A ní ohun tá a mọ̀ ní arántí àwọn àfa, ẹjẹ́ á gbọ́ ohun tá a mọ̀ ní òfin ẹ̀sìn o. Ọgbẹ́ni tó bá gbọ́ òfin ẹ̀sìn mi jáde kó láyé kò ní pàdánù lálẹ́ kìí ọmọ o. Ẹ tí gbọ́, ẹ̀yin ọmọ ìyá mi ọkùnrin lọ́kùnrin lóbìnrin, ẹni tó bá gbọ́ àgbọ́yé ẹ̀sìn kò ní pàdánù ayé o, kò ní pàdánù lálẹ́ kìí ọmọ o. Àmọ́ gbogbo ẹni tó bá ṣe ìfẹ́ ẹnu hawa mutara tó tẹ̀lé ihun tẹ́mi ẹ̀ tó ń sọ, tí yóò wọ́n pé kí ni náà sùtọ́ Ọlọ́run tànàbí Muhammad, ihun tá à ń sọ yìí ẹlòmíì ó sọ kọ̀ǹtìrẹ̀ fún ẹ tó jẹ́ àfáà náà ni ò jẹ̀mọ́. Kódà tí ń ṣe wáàsí gbẹ tó ń ṣe wáàsí jàmọ́, ọlá àwọn tó fẹ́ jẹ ni ó ti bẹ̀ ló gbóúnjẹ jẹ ẹ̀ sí. Tóun bá ti jókòó táwọn níbi àwọn ọ̀fọ̀, àwọn ọkú gbígbẹ àti tútù jẹ̀mọ́, òun ò tí ì lọ́nà àbáyọ. Ọlọ́mọ́sà yóò wá Ọlọ́run, ọlá ti tóbi Ọlọ́run. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀hún jùlọ ní Islam, ọ̀rọ̀ tó dá là ń sọ lẹ́nu ní mùsùlùmí máa ń sọ. Idan ọ̀rọ̀ dídá, ọ̀rọ̀ dáadáa, ọwọ́ àti ohun tá a mọ̀ ní ọmọ gbọ́dọ̀ mọ́ sọ fún ìyá rẹ̀ àti bàbá rẹ̀ tá bá dàgbà sí lọ́dọ̀ jàmá. Wal kalimatu tayyiba bayna zawjayn, ọ̀rọ̀ dáadáa láàrin ọkọ pẹ̀lú ìyàwó, àṣírí, báwo náà pè ọmọlára, Àkànkẹ́, Àlàkẹ́, Àbẹ̀kẹ́, ǹjọ́yé, báwo ni ṣẹ́jú dáadáa, Alhamdulillah, ọ̀rọ̀ dáadáa, ó ti ń lọ́jà, Ọlọ́run fi ẹ̀ṣẹ̀ kọ́ńgẹ́ rí, onípàdé alágbèdá onípàdé ẹ̀, ó sì fi ẹ̀ṣẹ̀ kọ́ńgẹ́ àwọn nǹkan bẹ́ẹ̀, ó ti dé, ẹ káàbọ̀, ẹ̀ṣẹ̀ tà díẹ̀, àwọn gbólóhùn tó dáa, ìmọ̀ tó báyé, kódà wà lọ́jà gan, mo ní kí pè é ni, báwo ni sábà, Alhamdulillah, ṣe tà díẹ̀ lónìí, Alhamdulillah, àmọ̀ta lágbára Ọlọ́run, àbúrò nìkan wa, Ọlọ́run ṣọ̀dí wa bá mi, àwọn gbólóhùn tó dáa bẹ́ẹ̀. Àmọ́ kò síbẹ̀ fẹ́ lómi, kò síbẹ̀ fẹ́ lómi ìjàmọ́, àbúrú ni o, gbólóhùn burúkú ni, èpè ní mo fi wẹ̀yàwó, ọ̀rọ̀ burúkú ní mo fẹ́ yàwó àtàwọn ọmọ. Ọlọ́run kó dáhùn kó fọ̀nà fi mọ̀ wá. Ìzàn ọ̀rọ̀ tó da láàrin ọkọ pẹ̀lú ìyàwó, ohun tó tọ́ ni. Èyí tá mọ̀ jà náà gbólóhùn tí ó mọ̀ blẹ̀ sí ara wa, wal kalimatu tayyiba bayna al-ikhwa wal akhawat, gbólóhùn tó da láàrin àwọn ọmọ ìyá lọ́kùnrin, láàrin ọmọ ìyá lóbìnrin, àwọn ẹbí yóò. Wal kalimatu tayyiba bayna al-jiran, àwọn tó jẹ́ àwọn alábàágbé wa, gbólóhùn tó da ó gbọ́dọ̀ mọ jáde lẹ́nu fún wọn jàmá. A gbọ́dọ̀ mọ sọ̀sọ́kúsọ jàmá, a gbọ́dọ̀ mọ bú wọn, a gbọ́dọ̀ mọ fèpè fi rántí wọn jàmá. Bẹ́ẹ̀ nínú ọjà jàmá, nínú bàtà bá wà níbi iṣẹ́, àmọ́ kí n àmàlẹ́ ibi táwà níbi iṣẹ́ jàmá. Wal kalimatu tayyiba bayna al-mudir wa muwaddifihi, àwọn tí ó jẹ́ mudir aṣáájú, kì í ṣe gbà tó jẹ́ aṣáájú mọ̀ sọ̀sọ́kúsọ, ẹlòmíì gbádùn ẹ̀, ìmọ̀ fẹ́ fi hàn pọ̀ ọ̀gá lòun. Ǹjẹ́ ó yé Ló lè bu ọmọọṣẹ́, ló bu ní wúlú, ó sì mọ̀ pé ọmọọṣẹ́ ò lè ṣe kankan. Ó bẹ̀ ń pẹ́ Ọlọ́run ọba ló gbé ẹ síbẹ̀ ni, Ọlọ́run ló gbé ẹ síbẹ̀. Ó lè yọ ẹ lónìí lọ́la, kó yẹ pé ẹni tó ń bú yẹn ló padà jẹ́ ọ̀gá fún ẹ. Tó bá jẹ́ ọ̀gá fún ẹ nǹkan, kí ló máa kóhun ṣe fún ẹ? Ló fi yẹ ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Ẹ jẹ́ kí n ta mà ní ọ̀rọ̀ tó dáa, ẹ jẹ́ kọ́. Èèyàn máa ń kọ́ ni, ó mọ̀ kọ́, ó mọ̀ sọ, ó mọ̀ ṣàlá tó ń gbé tí wọn náà bá sọ tó máa ń ṣe, ó lẹ́sàn pípọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ó máa ń jẹ́ kí ìfẹ́ kó wà láwùjọ gbogbo tí ó bá dé ìyọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Wal muallim wa tilmizu, bẹ́ẹ̀ náà ni muallim, akẹ́kọ̀ọ́ àti ohun tamọ̀ lọ́mọlé ọmọ àfà, olùkọ́ àtọmọlé ẹ̀kọ́. Wọ́n lọ máa sọ dáadáa. Ìyẹn gbà tó yẹ kó jíjọ́ ọmọlé àfà jẹ́ aṣáájú, mo sọ̀sọ́ kú sọ sí wọn jẹ̀mọ́, kò dáa, ìṣe bẹ́ẹ̀ jóye. Wal kalimatu bayna sa'iqin wa raqibin, ẹni tí ń gbé ẹ̀gbọ́n láàgan ṣòfẹ́ àtàwọn tí ń gbé, ẹlòmíín bàjẹ́ ọ̀kọ́ fáwọn tí ń gbé gbé àwọn jákujáku kan kọ́lé o, àwọn ṣe jákujáku kò dáa, ẹ ṣe bẹ́ẹ̀ jẹ̀mọ́. Ìwọ tó bá wà nínú àwọn iṣẹ́ yìí, wa bayna al-ba'i wal mushtarin, bẹ́ẹ̀ náà ni ẹni tí ń tà kan àtẹni tí ń rà kan, ẹja lọ́ọ̀ dáadáa tá a fẹ́ máa sọ fún wa jẹ̀mọ́. Wal kalimatu tayyiba bayna al-ghani lil-faqir, àwa tí wal kalimatu tayyiba bayna al-ghani lil-faqir, ọ̀dọ́ da gbọ́dọ̀ máa kó lẹ́nu olówó sí ohun tá a máa lẹ́nu tí ò ní. Oyin gbọ́dọ̀ sọ ọ́nà wa amma as-sa'ila fala tanhar, ẹni tó wá tọ́ ọlọ́dọ̀ ẹ̀ mọ́ sọ̀sọ̀kúsọ fún. Àmọ́ ọláńkù wọ́n ti ní lọ́wọ́, ó mọ ohun tó lè kẹ́yìn lọ́la o, tílẹ̀ bá mọ́ o, àti rírí ni ò kì í ṣe ohun tàmọ̀ nìkan àkọ́kọ́ o, tó yẹn pé ẹni tí ò ní yẹn ló di ẹni tó ní lọ́la o, tó bá ní ojú òlò ẹ fi mọ wò ó, ló fi yẹ ohun tàmọ̀ ní bá a bá ní láti fún ohun tàmọ̀ ní ẹni tó ní, ẹ mọ̀jà ká yángẹ́ ká fẹnu ẹ̀tẹ̀ ẹnu dáadáa máa lọ Ọlọ́run bá ṣe alábàámusa, gẹ́gẹ́ bí táwọn Yorùbá máa ń sọ jẹ̀mọ́, táwọn Haúsá máa ń sọ, ló sì lọ níwọ̀ ọ̀hún. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run ní qawlu ma'ruf wa maghfiratun khayrun min sadaqatin yatba'uha adha. Ọlọ́run ní qawlu ma'ruf, ọ̀rọ̀ tó da tó rẹwà tí ń jáde lẹ́nu, Ọlọ́run ní ó wúlò ju ohun tá a mọ̀ ní sàárà tí yẹn ṣe tó yẹn pé ìnira gbẹ̀yìn sàárà náà lọ. Ọ̀rọ̀ tó dá lágbára jàmá, Yorùbá ní Yorùbá gangan sọ lẹ́yìn àwọn Yorùbá, wọ́n ní ohun tá a mọ̀ lọ́rọ̀ ní mú ohun tá a mọ̀ ní idà jáde nínú kíni jàmá, nínú àpò rẹ̀. Ọ̀rọ̀ nísì mú ohun tá a mọ̀ lóbì jáde nínú àpò rẹ̀. Allahu Akbar. Ọ̀kan náà ni o, ọ̀rọ̀ ló sọ o, àmọ́ tàbí ṣe idà náà gbé jáde, wọ́n bẹ lérí. Bẹ́ẹ̀ náà nípa ọ̀rọ̀ ni wọ́n sọ, wọ́n bá yọ ohun tá a mọ̀ lóbì jáde nínú àpò jàmá, wọ́n ń gbé obì sí lọ́wọ́ lẹ́yìn tí fi hàn kó wáyé ẹ̀ pé ah, o ṣeun, o kú ọ̀rọ̀, o kú ọ̀rọ̀ mi. Bẹ́ẹ̀ jàmá, ó dà pípọ̀ jàmá. Wal kalimatu tayyiba hatta ma'al kufar ma'al kafir, kódà àfáà ni, kódà pẹ̀lú gẹ̀fẹ̀rí gan agbọ́dọ̀ sọ̀rọ̀ tó dáa fún wọn. Eléyìí gẹ̀fẹ̀rí ni, Ìsìlámù ò ní ká sọ̀rọ̀ burúkú fún jàmá. Abẹ́rẹ́ ṣe wáàsí, ọwọ́ ayé pọ̀ gẹ̀fẹ̀rí ni, ó gbọ́dọ̀ sọ̀rọ̀ sọ ọ̀rọ̀ tó dáa. Ẹ̀kọ́ rẹ̀ ń bẹ nínú Alukurani, tọ́lọ́run fi yé wa nínú Alukurani látara ànábì Musa àti ohun tá a mọ̀ ní Fìràhùn. Ẹ̀rọ nígbà tọ́lọ́run fẹ́ rán Fìràhùn àti Haruna ọ̀sẹ̀, Ọlọ́run izhaba ila Fìràhùn innahu tagha faqul lahu faqula lahu qawlan layyina la'allahu yatadhakkaru aw yakhsha. Ọlọ́run ẹ̀yin méjì ẹ lọ sọ́dọ̀ ohun tá a mọ̀ ní Fìràhùn, ẹ lọ jíṣẹ́ fún, ẹ lọ sọ pé ìyà tí fi ń jọ àwọn ọmọ Bàní Ádámù ò dáa, kó tú wọn lẹ̀. Àmọ́ Ọlọ́run sọ fún un pé faqula lahu qawlan layyinan, tẹ́ bá dé ọ̀dọ̀ rẹ o, ẹ sọ tó dáa fún, ọ̀rọ̀ tó tutù ní kẹ́ sọ fún Fìràhùn náà o. Àìbámà ó lè ronú kí àdá kó sì tẹ̀lé yín, kó páyàwó Ọlọ́run. Nígbà tí wọ́n sì débẹ̀ jẹ̀mọ́, ọ̀rọ̀ dáadáa náà ló sọ fún Fìràhùn náà. Allahu Akbar. Ẹ̀kọ́ ni. Kódà ọ̀rọ̀ ló da yín jẹ̀mọ́, ọ̀rọ̀ dáadáa ó débẹ̀ títí a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, kódà tí dé ohun tá mọ̀ ní gèfèrí, tí dé ẹranko, arákùnrin kan, arábìnrin kan ló gbé ohun tá mọ̀ ní ẹranko, bí ohun tá mọ̀ ní àkúnmí kọ́ ló gbé kan sí orí rẹ̀. Àkúnmí yóò wá lọ, ó wá lànà àkúnmí yìí. Àkúnmí wá fẹ́ràn bá Ànábì wa Muhammad fi wọnú kan wọ́n kọ́ lánàá. Ànábì ní àkúnmí tó ti ṣépè fún yẹn kò lè bá wa rìn, yọ àkúnmí yẹn kó lọ rìn wa. Jàmá ẹ wo gbà tó ò ṣe dáadáa pẹ̀lú rẹ̀, òun fún ẹ̀hún táwọn ẹlẹ́ranko, òun fún ní èpè. Ọlọ́run ọba mi adékè ọlọ́kùn ọ̀jàmá, ẹ̀hún táwọn ní àwọn ọ̀rọ̀ tó dáa ó ṣe kókó nínú sẹ̀mí ayé mùsùlùmí, tí mùsùlùmí ò gbọ́dọ̀ fi ṣe kí ni jàmá, kò gbọ́dọ̀ fi ṣe nínú ìgbésí ayé ẹ̀. Tàbá mú lò, èmi tí mò ń bá yín sọ̀rọ̀ àtìkẹ́ náà tó ń gbọ́ mi, lọ́kùnrin lóbìnrin, láfa ní dàdá ni ní ìmámù, tàbá mú lò ló ṣe mí láǹfààní, ló ṣe ọ̀ náà láǹfààní. Á jèrè ẹ̀ láyé, kò ní wá ń jẹ́ láyé nìkan o, kọ̀kọ́ sàáyé kò ní ṣòro fún wa, kò wá jẹ́ ní ṣòro sàáyé nìkan, bàbá díwájú Ọlọ́run ọba, àlìjẹ́nu tó wá padà jẹ́ tèmi àti ẹ̀yin.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.